Tún ibi ká ẹ máa gba, ẹ má gbà pa bí ẹ lọ báyìí báyìí ni bí tí wọ́n náwó sí fún yín yẹn ni ká ẹ lọ gbà.
Ẹ jíire o.
PSC ti wà láàrin wa.
Ẹ jíire o. Akọ ọdún o. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀mọ́.
Ọmọ gbàgbé pé lọ́la ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti ní kò ṣiṣẹ́ lọ́la. Ìjọba ìpínlẹ̀ Ògùn ó parí aago ló kú sí.
Ẹ káàárọ̀.
Kò wá ní láti àwọn ọlọ́dún.
Ọdọọdún ló wà.
Akọ ọdún o.
Ọdọọdún ló wá.
Ẹ jẹ́ ń gbé yín dáadáa àwọn ìyàwó fa. Ẹ káàárọ̀.
Àti ní Ìdòwú Rótìmí.
Akọ ọdún mọ̀.
Àkítàdé.
Àwọn gentlemen of the press.
Èmi ò jókòó.
Láti Paramount ti wà bí wá sẹ́fẹ̀ ti wà.
Akọ ọdún. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀mọ́.
YSFM ti wà ní.
Ẹ wo, ẹ rí pẹ́ẹ́rì mi lánàá.
Ìdòwú tì mí lówó jíǹsì wá bí ìṣẹ̀ṣe.
Ọ̀ ṣé gbọ́, a ní mo gbàgbé owó sílé.
Ó dáa bẹ́ẹ̀.
Ó ṣe tún ní kí n gba owó lọ́wọ́ FM. Ṣé lọ́ ní kí n máa kọ́ àwọn jù wọ́n lọ sílé ó wà nílé. Pẹ̀lú gbogbo ẹrù tí mo ti dì
Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ wà ń di ọlá ìlú. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń di ọlá ìlú yìí, ó ti tó. Ó ti tó.
Ẹ kúrò ní látọ̀pá ó tó. Ẹ kúrò lójú ọ̀nà. PSC akínyìn lẹ́ẹ̀kan sí i. Gómìnà wa nípínlẹ̀ Ògùn, Ọmọọba Adédàpọ̀ Olúwaṣeun Abíọ́dún ló kọ́ sí ẹ̀. Gómìnà ti di kílẹ̀ ọ̀la láti máa ṣe lọ́dọọdún rèé. Definitely it has been gazetted. Wọ́n ti gazette tiẹ̀, ó ti wọ official. Wípé gbogbo ogúnjọ́ nínú oṣù kẹjọ nípínlẹ̀ Ògùn, àmọ́ ìṣiṣẹ́ sí lọ. Ilé-iṣẹ́ tó wà wọ̀rọ̀ tìjọba ìpínlẹ̀ Ògùn, Ògùn State Television, OGTV, wọ́n ti wà lọ́dọ̀ wa. Ilé-iṣẹ́ rédíò ilé ìtakùn ní 177.9 FM lábẹ́òkúta.
Ṣẹ̀ṣẹ̀ di August 20, òkè Abọ́lá la wà yìí.
Mo ti rí àwọn
Èmi tí mo lè ẹ káàárọ̀ mà, á pọ̀ ọdún o.
Tá a mọ̀ sí Paramount FM 94.5 láti wà bí. Alága ìṣẹ̀ṣe wọn ló máa kú oríire o. A máa gbé live and direct, YSFM máa gbé tá a bá ti bẹ̀rẹ̀ ètò. Gbogbo bó bá ṣe ń lọ lábọ̀. Ẹ máa kọjá sókè òkè òkè. Ẹ wọ́n yàrá gbà. Òkè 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 abọ́lá lápè. Ẹ gòkè ẹ gòkè ẹ gòkè ẹ gòkè ẹ gòkè.
Kò tí ì dé o. Kẹ́mi ò dé láago kékeré, aago ńlá ni Kẹ́mi
Ìyàwó ara nìṣà. Ìyá ìdíjẹ́. Ẹ̀kú ẹ bá gòkè. Ìyàwó ẹ̀ sì fẹ́. Ara nìṣà kọ́ bẹ́ẹ̀. Ìbátan ní àfọlábí àwọn ọ̀hún fún mi.
Ẹ káàárọ̀ mà. Ó wà ìsàlẹ̀. Ìsàlẹ̀ ló wà. Ìsàlẹ̀ ló wà. Àwọn ìyàwó ẹgbẹ́. Wọ́n wà ní mọ́tò wọn gbà. Bàbá yìí bẹ̀. Ẹ káàárọ̀ mà, á kọ́ ọdún mà.
Ẹni dé eriwo ọ̀yà ló ní ẹ̀sìn.
Àwọn Isiaq Ìṣọ̀lá.
Eriwo yàtọ̀ dé yìí, ètò tá a máa gbọ́ lẹ́yìn ẹ̀, ó lè tó ìjọsìn. Ètò ìjọsìn. Àwọn ilé ìjọsìn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń bá wa ètò. Ó yá o, ó yá o, àwọn ilé ìjọsìn mẹ́rẹ̀ẹ̀rin.
Aláàjì Isiaka Ìṣọ̀lá Mẹ̀kúnná aláṣẹ YSFM ti dé o.
Gbogbo yìí tẹ́ wà wájú ìyẹn jẹ́ jẹ́ kúrò ńbẹ̀.
Wákàtí 2.
Mo kí gbogbo àwọn bàbá tó wà lórí ètò. Ẹ̀jẹ̀ lẹ́lòmíì kò mú nǹkan tó ṣe nínú ayé. Ó ní kò sí ṣẹ̀ṣẹ̀ ìwúre. Ó ní agbórí yìí ti fẹ́ dàrú. Ìṣesí wà lọ́tọ̀, ẹ̀sìn tá a ṣe ń lé kálukú.
Aláàjì kò kú máa má fi wọ́n ṣépè níbí.
Ẹ fara balẹ̀.
Ilé àṣẹ níbí.
Ẹ fara balẹ̀.
Aláàjì ìwúre ìwúre là ń ṣe ń bí.
Ẹ fara balẹ̀. Gbogbo èyí tẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, Ifá wù mí, Ṣàngójọ bí, Ẹ̀gúnjọ bí, Ẹ̀gúnjọ bí, ẹ̀kọ́ ṣe nílé kálukú yìí o. Ẹ fara balẹ̀ o.
Bẹ̀rẹ̀ fún ẹ jọ, ẹ bá bọ́ síbẹ̀ wọ́n.
Mo sì bẹ̀rẹ̀
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, kò ní bàjẹ́ fún yín. A ti fẹ́ bẹ̀rẹ̀ program.
A máa bẹ̀rẹ̀ program, ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan. Mo sì
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ jẹ́
Tẹ́ǹtì
òun ló ní ibi tí.
Bàbá, tẹ́ǹtì lù, àti fẹ́ bẹ̀rẹ̀ program. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A ti fẹ́ bẹ̀rẹ̀ ètò, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Akí Aláàjì Kòkú
Tẹ́ǹtì lù, aago 10 ti lù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ayé olùdarí iléeṣẹ́ West FM nílùú Abẹ́òkúta.
Wise FM máa gbé live and direct. Aláàjì Kòkúmọ́ ti dé, ti ní kọ́ bẹ̀rẹ̀ sí ibi ẹṣin rédíò yìí.
Ẹ jọ̀ọ́.
Ẹ kú sẹ́ńtà, ẹ kú sẹ́ńtà.
Gbogbo kámẹ́rà ká bọ́ sọ́wọ́ wájú mi báyìí.
Ẹ jọ, ẹ jẹ́ kó ti bí géètì ilé Ẹ ti tó ti bẹ̀rẹ̀ sí yọ fóònù.
Bàbá ní ẹ kú bẹ́ẹ̀. Ẹ máa ń kọ́ ẹ kú bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ṣe nǹkan wájú.
Olówó.
Ìyá mi kò ní bàjẹ́ fún
Ẹ jíire o.
Ẹ kúrò nínú èṣù yẹn, ó ti tó, ọfẹ́ bẹ̀rẹ̀ ètò. Ẹ kúrò bẹ́ẹ̀, ẹ wá ti bẹ̀rẹ̀ pa. Ẹ wá ti lé látọ̀pá ìpa, wọ́n ti yọ fóònù mọ́ra wọn, ẹ kúrò bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Kí n gba
Ìjọba lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọdẹ ó ti tó ń bẹ̀ yẹn, jẹ́ ká bẹ̀rẹ̀ Ẹ jọ̀ọ́, ilé ìsọ̀rọ̀ lọ́hùn yẹn, ẹ pa máìkì ọ̀hún yẹn jọ̀ọ́.
Káyé jọ.
Èyí tó wà ní ọlá ìlú, ẹ jọ̀ọ́, ẹ tó jẹ́ alámòójútó ìlú ń bẹ̀ yẹn, ẹ tó ṣe àmójútó bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀ láṣẹ àwọn bàbá, ẹ ti ilẹ̀kùn bẹ̀ láṣẹ àwọn bàbá, ẹ ti ilẹ̀kùn bẹ̀ yẹn náà.
Ẹ tilẹ̀kùn bíi tí látọ̀pá wà bí tó ṣù wà, ẹ tì í, ó ti tó látà ẹ̀kọ́ ẹ kúrò bẹ́ẹ̀.
Ẹ tilẹ̀kùn ilé ọlá ìlú, ẹ tilẹ̀kùn bẹ̀, ó ti tó o.
Ìsìn ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí ní Òkè Àbọ̀là.
Ọlọ́run ṣe nìkan.
Ẹ jẹ́ ká ṣe
Ìlú Ẹ̀gbá la wà yìí. Tọ́rọ́ jẹ́ aṣíwájú rere.
Àtúfàtò. Èrè ní
Ẹ fún ọmọ ìkàwé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa máìkì tọ̀hún yẹn jọ̀ọ́.
Nine. Mo fẹ́ ṣe.
Ẹlẹ́rìí ìgbín. Ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Ọ̀, ẹ sílẹ̀.
Ẹ má kí ẹ lọ, ẹ má kí ẹ lọ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Fún Ọ̀rúnmìlà.
Tọ́rọ́ jẹ́ aṣíwájú rere.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Tọ́rọ́ jẹ́ aṣíwájú
Ire tèmi o. Ọmọ Ọ̀rúnmìlà, ire tèmi.
Ẹ̀yin Olódùmarè.
Orúkọ Olódùmarè ní kẹ́ fi
Ẹ̀yin Olódùmarè.
Orúkọ Olódùmarè ní kẹ́ fi
Ẹ jẹ́ músò fún Ọ̀rúnmìlà.
Músò.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo akẹ́ dúró sórí ẹsẹ̀ wa láti ṣe ìpè fún ìjọsìn.
Ẹ jọ̀ọ́, ẹ kí oníkúlùkù kẹ́ ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó. Ẹ kú òun wájú bí. Ẹ kú òun wájú bí báyẹn jọ̀ọ́. Mo fi fá, mo fi àwọn tó láyé. Mo fi bẹ̀ yín. Akí bàbá wa olóyè sí ìbá òkú Olúwo fún Ẹ̀gbá. Akí wọn káàbọ̀ sáàárín wa, Olúwo fún gbogbo Ẹ̀gbá. Wọ́n ti wà láàárín wa. Bàbá wa ọlọ́jọ́rí náà ti wà ń bí. Àlíhájì sí Àkókúmọ́, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ YSFM, àwọn náà ti wà ń bí. Ẹ ṣé, adúpẹ́ o. Kí oníkálukú ẹ lọ wá bí jókòó sí ìpè fún ìjọsìn. Ìpè fún ìjọsìn. Ìpè fún ìjọsìn.
Ọmọ Olóyèdè, akú ọdún.
Ìpè fún ìjọsìn látẹnu àwọn ilé ìjọsìn Ifá kò ṣeun tì ó yá o. Ìpè fún ìjọsìn. Ìpè fún ìjọsìn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń fi fóònù ya àwòrán fún wọn láyè díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká sún sẹ́yìn. Ká lè ráyè ṣe ètò ìjọsìn, ẹ jọ̀ọ́. Mo fi fá aládé, mo fi rún wọn lálẹ́ igbá lálẹ́, mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká sún sẹ́yìn. Ìpè fún ìjọsìn.
Awóyẹmí Ifáwuyì láti ìjọ Ọ̀rúnmìlà Ifá kò ṣe ohun tì lágbára Elédùmarè, lágbára Ifá aládé, Ifá ò ní sọ̀rọ̀ tèmi tì o. Elédùmarè ò ní sọ̀rọ̀ tèmi tì. Bàbá wa Olùtàfin, ẹ káàbọ̀ sáàrin wa o. Kábíyèsí ọba Olójorú, àkọ́kọ́ bàbá aláwo tó kọ́kọ́ jọba. Kábíyèsí o. Ó yẹ ẹ jẹ́ ṣèjọsìn o. Ẹ jẹ́ ká ṣe ìjọsìn.
Ó máa rò mí.
Ẹ jọ̀ọ́, ẹ bá a sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Gentlemen of the press, ẹ jọ̀ọ́, ẹ bá a sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Please, ẹ jọ̀ọ́, ẹ bá a sún sẹ́yìn ayé. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn, àyè wà dáadáa o. Ọba Olójorú, Olójorú ọba bàbá ọba kábíyèsí. Bẹ́ẹ̀ ni mo rẹ́yìn àti PS, ẹ ṣé màmá wa, a máa rí yín bẹ́ẹ̀ o, lágbára eléyìí máa wáyé lọ́wọ́ ìjọba o. Kábíyèsí ọba onítàfin. Ìpè fún ìjọsìn Awóyẹmí Ifáwuyì láti ìjọ Ọ̀rúnmìlà Ifá kò ṣe ohun tì. Ó yá, ẹ bẹ̀rẹ̀ tó ẹ bẹ̀rẹ̀.
Olúgbáríjọ wọn lóde ìgbégbé lóde ìgbégbé. Àfọ̀gbàṣèjọ wọn lóde ẹ̀gà ló ṣe bá fún wọn lóde ẹ̀gà. Àtilé àtọ̀nà ló ṣe bá fún Ọ̀rúnmìlà. Nígbà tó máa ẹ̀kọ́ sí sílẹ̀ kọ́nà ò níbẹ̀ ti bá mọ́. Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́.
Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́. Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúnmọ́rẹ́.
Àfọ̀gbàṣèjọ nílé ẹ̀gà, àfọ̀gbàṣèjọ nílé ẹ̀gà.
Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dún àṣùlù mẹ́fà àfọ̀gbàṣẹjọ nílé ẹ̀gà.
Ẹ̀já lọ́wọ́ ní ẹ̀.
Àfọ̀gbàṣẹjọ nílé ẹ̀gà. Àfọ̀gbàṣẹjọ nílé ẹ̀gà. Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dún àṣùlù mẹ́fà àfọ̀gbàṣẹjọ nílé ẹ̀gà.
Tọmọdé tàgbẹ̀ gbáríjọ kásẹ̀ dúró.
Àfọ̀gbàṣẹjọ nílé ẹ̀gà.
Aládé ẹ̀wí là ó sì yó.
Ọ̀rúnmìlà ó sì Ọ̀rúnmìlà.
Aládé ẹ̀wí là ó sì yó.
Ọ̀rúnmìlà ó sì Ọ̀rúnmìlà.
Ẹ̀yà wá o, kẹwàá sí o.
Ọmọ wo ẹ̀yà wá o kẹwàá sí ọmọ wo.
Ọkùnrin ẹ wá sí o.
Ọmọ wo ẹ̀yà wá o
Kí ẹ wá sí gbogbo awo. Lóbìnrin ẹ wá sí o.
Ọmọ wo ẹ̀yà wá o kẹwàá sí gbogbo awo.
Ẹ ṣe fún Ọ̀rúnmìlà.
Ló jẹ́ aṣíwájú rere.
Ní báyìí, ẹ jẹ́ kí gbogbo wa ká wà pẹ̀lú ìgbàgbọ́ ọkàn láti ṣe ìjọsìn
Eriwo yà, eriwo yà, eriwo ẹ̀yà.
Àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú eriwo àsìgbé o.
Ẹni dé eriwo yà ló tó àsinmi.
Ẹni dé eriwo yà ló ní àsinmi. Ẹni dé eriwo yà ló ní àsinmi.
Eriwo yà ló ní àsinmi.
Ìrìwò dákunlẹ̀ o.
Ọmọ awo òròjọ́ òkun lẹ́sẹ̀ ọmọ awo.
Òròjọ́ kùn lẹ́sẹ̀.
Ọmọ awo òròjọ́ òkun lẹ́sẹ̀ ọmọ awo.
Àbìràwọ̀ àdẹ́sẹ̀.
Eṣinṣin
Àbìràwọ̀ adẹ́sẹ̀ eṣinṣin.
Àwàyún àwábọ̀.
Ó bíbọ̀ ọmọ oníṣẹ́ yòówó bíbọ̀.
Bákèrè o. Èṣù gbé wájú kó má bà gbẹ̀yìn o.
Mákèrè o, dìbọn. Èṣù gbéwájú kó máa má gbẹ̀yìn o.
Akílọ́jọ́ ìdàdá ọmọ àtòyè o lálùgbé wájú kó má bà gbẹ̀yìn o.
Mákèrè o, dìbọn. Èṣù gbéwájú kó máa má gbẹ̀yìn o.
Eriwo ya ògùsùnà nínú rẹ ọ̀sàṣúlẹ̀ pẹ̀lẹ́gbẹ́ aláṣọ aṣọ aláṣọ ọ̀rọ̀ aṣọ àgbàmà ní ògbẹ̀yìn ọ̀rọ̀ ní pé òsùn ọmọ wọ́n fáriwo tó fi ra gbọ̀dé àkókò lórí ẹ̀ta ní sáré gbà gbò nítorí kíni wọ́n ní kẹ́nikẹ́ni má pa ìyá àwọn ló ní gbẹ̀yìn kọ́mọ tó kù kọ́mọ bà kọ́mọ tó kù ká Yorùbá òṣẹ̀ṣẹ̀ lórí èrò ní ayé àbòrú ìṣẹ̀ṣẹ̀ tí ṣe lórí èrò kùrànú wọ́n ní kí ní ṣẹ̀ṣẹ̀ ni ìyá ẹni ní ṣẹ̀ṣẹ̀ bàbá ní ṣẹ̀ṣẹ̀ orí ní ṣẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá ní ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ní ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣẹ̀ làwọn bọ̀ nífẹ̀ẹ́ ẹ̀dá tó ríro.
Nífẹ̀ẹ́ ká tó ríre.
Ìṣẹ̀ṣẹ̀ làwọn bọ̀ nífẹ̀ẹ́ ká tó ríre. A ó bọ́ ṣẹ̀ṣẹ̀ o, a ó bọ́ ṣẹ̀ṣẹ̀.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Ìyá ẹni níṣẹ̀ṣe, bàbá ẹni níṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Orí ẹni níṣẹ̀ṣe, ẹlẹ́dàá níṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Ifá níṣẹ̀ṣe, òdùlé níṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Ọlọ́run ọba níṣẹ̀ṣe, ilẹ̀ níṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Eriwo ya ẹ̀là kókè dúró fún olú òkè mo kò ní sàn ọmọ pàjá láwọ ẹ̀là kókè ọdún wa ìṣípò.
Ẹ̀làkókè ọdún wa ìṣípè mọ̀rẹ́. Ẹ̀làkókè ọdún wa ìṣípè mọ̀rẹ́.
Ẹ̀là kókè ọdún wa ìṣípè mọ̀rẹ́. Ẹ̀là kókè ọdún wa ìṣípè mọ̀rẹ́. Ìwéré gbogbo ẹ̀wà kásẹ̀pẹ̀. Ẹ̀là kókè ọdún wa ìṣípè mọ̀rẹ́. Ìwéré gbogbo ẹ̀wà kásẹ̀pẹ̀.
Ẹ̀làkókè ọdún wa ìṣípè mọ̀rẹ́. Ìwòrò gbogbo ẹ̀wà kásọ̀pẹ̀. Ẹ̀làkókè ọdún wa ìṣípè mọ̀rẹ́. Ìwòrò gbogbo ẹ̀wà kásọ̀pẹ̀.
Ìyá ọgbọ́n amúníjì ọ̀rọ̀ làwọn àsìkò àdìmúdàmọ̀ ọdún àwọn àrùn ṣùkú adúlámọ̀ nílà ń kó lọ má gbàgbé ọdún èṣì ọ̀mìlà má gbàgbé ọdún èṣì mọ́ra.
Ọ̀rúnmìlà má gbàgbé ọdún èṣí mọ̀rẹ́. Ọ̀rúnmìlà má gbàgbé ọdún èṣí mọ̀rẹ́.
Ọdún pé ooo sí i, àwa ríra wa àwa ríyọ̀ ọdún kò mà ní ìjọdé o má sì yó àwa ríra wa àwa ríyọ̀ o.
Ọdún pé o, èrò sí i. Àwa ríra wa, àwa ríyọ̀. Ọdún kò mà ní ìjọdé wò má sí i. Àwa ríra wa, àwa ríyọ̀ o.
Ọdún pé o èwo sí i, àwa ró bẹ̀bẹ̀ àgbàdẹ̀dẹ̀ ọdún kò mà ní ìjọdé o má sì yó àwa ró bẹ̀bẹ̀ àgbàdẹ̀dẹ̀.
Ọdún pé o, èwo sí i.
Àwa ró bẹ̀bẹ̀ àgbà bẹ̀bẹ̀. Ọdún kò mà ní ìjọdé wò má sí i. Àwa ró bẹ̀bẹ̀ àgbà bẹ̀bẹ̀.
Ìyá oníko dúdú ló bíbọ rú ọ̀pẹ̀ ṣẹ̀kìṣẹ̀kì ló bíbọ yèkí wọn ba èké mi jẹ yìí ọmọ ìwòye ìdókòló bọ́ níṣẹ́ ọ̀rọ̀ ìbárò ní káyìn ilé àwọn.
Ọ̀rọ̀ ìbárù ní káyìnlé àwọ̀ ọ̀rọ̀ ìbárù ní káyìnlé àwọ̀ ọ̀rọ̀ ìbárù ní káyìnlé àwọ̀.
Ẹ̀jẹ̀ káyìn bọ̀rú o, ẹ̀jẹ̀ káyìn bọ́ṣẹ́, ẹ̀jẹ̀ káyìn bọ̀rú kẹ́ni máa sáwó dọ̀gbẹ́rì.
Ẹ̀jẹ̀ káyìn bọ́rú, ẹ̀jẹ̀ káyìn bọ́ṣẹ́, ẹ̀jẹ̀ káyìn bọ́rú, kẹ́ni máa sáwó dàgbẹ́rí o.
Ọ̀rúnmìlà mò ń bọ̀rú.
Ọ̀rúnmìlà mú ìbọn.
Ọ̀rúnmìlà mò ń bọ̀
Ọ̀rúnmìlà mú.
Mú ìbọn yè.
Ọ̀rúnmìlà mú ìbọn ṣẹ́.
Ọ̀rúnmìlà mú ìbọn ṣẹ́.
Àwà wájé.
Àwà wájé.
Ẹ̀rú wá rí.
Ẹ̀rú wá rí.
Ọ̀ṣun oréyè.
Ọ̀ṣun oréyè.
Ọ̀sán ìmúyàgbé.
Ọ̀sán ìmúyàgbé.
Lámúyọ̀gá.
Òòṣà lámúyọ̀gá.
Oṣù múyàwó.
Orí oṣù múyàwòrò.
Ẹ̀lẹ̀múyọ̀gá.
Múyọ̀pẹ̀lẹ̀ múyọ̀gá. Ará Gbómùsò.
Kábíyèsí.
Ṣàngó kábíyèsí. Ọbaláayé kábíyèsí. Báyọ̀nì kábíyèsí. Ìgúnmúdẹ́gbẹ̀. Ọmọlúmọdágò. Òsì àmúyílẹ̀. Erilẹ̀ mú kókè. Ọya èèpà. Orò èèpà. Ògúnyè. Irúnmalẹ̀ mú ìbọn rú. Igbamalẹ̀ mú ìbọn yè. Orí ẹ̀wù. Orí ẹ̀wù. Akíwájú mo yìnbọn rú. Kẹyìn mo yìnbọn yè.
Rékété àrùn rékété ẹjọ́
Ẹjọ́ rékété òfò rékété.
Èrò là inú wẹ́wẹ́ òwúrọ̀ foríbalẹ̀ òkú ògùn lẹ́kìtì àforíbalẹ̀ òkú òòṣà. Ilé ọ̀rọ̀ foríbalẹ̀ òkú ọ̀ṣun bá wọlé àjọ̀gbọ́n lọ foríbalẹ̀ lẹ́gbà owó foríbalẹ̀ kí òun pé.
Ìlàjì ọ̀pẹ mo forí mi balẹ̀ o.
Foríbalẹ̀ ní aṣọ.
Ìlàjì ọ̀pẹ mo forí mi balẹ̀ o.
Foríbalẹ̀ ó yà jàmọ́.
Ìlàjì ọ̀pẹ mo forí mi balẹ̀ o.
Foríbalẹ̀ ló wà láwo.
Ìlàjì ọ̀pẹ mo forí mi balẹ̀ o.
Ilé òkúlẹ̀ o alájàgbé dìde o.
Ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́ àjàgbé dìde o. Ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́.
Èrò là igbọ́n mi ti gbọ́n mi pé igbọ̀n yìí tó gbọ̀n yìí tó adúláfórí àbífóònù orí kò rí ẹsẹ̀ orí ká òrèrè gbélé ń tì èrè mára gúnrè
Òrè mára gúnrè dímọ̀rẹ́, òrè mára gúnrè dímọ̀rẹ́, gúnrè dímọ̀rẹ́. Mára gúnrè dí o, òrèrè. Òrèrè mára gúnrè dí o, òrèrè.
Ọ̀gbàrá ọ̀gbàrá ò lọ́kọ́ ọ̀gbàrá ò lóye ó wà lẹ̀ délẹ̀ pápá kórókó ọmọláwọlé lọ síbi ilẹ̀ gùn aláwọlé òde ọmọdé kò nílẹ̀ àwọn débi ilẹ̀ gùn àwàgbọ́n ìta agbóhùn ọ̀yà ó débi ilẹ̀ gùn aláwọlé òde òjò lẹ̀ àwọn débi ilẹ̀ gùn àwàgbóhùn ìta agbóhùn ọ̀rẹ́ àwọn débi ilẹ̀ gùn.
Òrè òde múrójó lẹ̀ awódébilẹ̀ gbóhùn. Àwa gbóhùn ìta agbóhùn ilẹ̀ awódébilẹ̀ gbóhùn. Túrẹ̀ kàlọ́bọ̀.
Ẹ jẹ́ kí oníkọ̀ọ̀kan wa máa tọrọ tí a bá fẹ́ lọ́wọ́ Olódùmarè. Gbogbo ẹ̀dùn ọkàn wa bá torí ẹ̀wà sí òkè àbọ̀má sí ọdún mi. Ẹ jẹ́ ká gbà níyẹn níwájú Ọlọ́run Olódùmarè ọba tó lè ṣe ohun gbogbo kí ó dá lóhùn ayọ̀ ohun tó ń fẹ́ sọ fún ẹlẹ́dàá.
Hello, hello, can you zoom please? Ẹ move back now. A sọ fún yín pé kẹ́ move sẹ́yìn. Ẹ dẹ̀ zoom now.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ifá máa dájọ́
Ó sùn sùn ó sì bí ẹni kò gbọ́kọ̀ o.
Ẹ wo bá tún ó ṣe bí ẹni kò gbọ́. Ifá máa dájọ́ ó ṣe bí ẹni kò gbọ́.
Àkèrèjì pọ́nrẹ́ yóò o, àwọn náà jà á lẹ̀, ọ̀run làyè fẹ́ ń gbọ́ náà jà á lẹ̀ o.
Ẹ́ àkèrèjù pọ́nrẹ̀ yìí o, àwọn náà jálẹ̀, Ọ̀rúnmìlà Ifá ń gbọ́ ọ̀nà àjálẹ̀ o.
Àwọn ìgbà ìbá ìrún láwọ̀ Olódùmarè tó ti gbogbo làwọn gbà o.
Ifá náà wà máa kàwọ́ kó ire tó tọmọ làwa gbà. Àwa gbà Ifá ìrànlọ́wọ́ Elédùmarè ire tó tọmọ làwa gbà.
Ifá dìré mú máa yé mú ẹnu èrè kì í nù. Ẹ̀rí adé dìré mú kí o máa rè nù ẹnu èrè kì í nù o.
Àwọn rere Ifá dìré mú máa yìnrere nu ẹni mú rere kò wọ́n nù. Ẹ̀rí ẹ̀dọ́ dìré mú kí o máa yìnrere nu ẹni mú rere kò wọ́n nù.
Ifá dìré mú kí o máa yọ nù yé ara ìgìkì wọ́n nù. Ọ̀pẹ̀ dìré mú kí o máa yọ wọ̀nù yé ara ìgìkì wọ́n nù o.
Àwọn rere Ifá dìwá mú máa yìn wá nù ẹni mú rere kò wọ́n nù. Ẹni ẹ̀dọ́ dìwá mú kí o máa yìnrere nu yé àjò kò kì wọ́n nù.
Ìbá ṣe sí èrè kó gbìrè o, ẹ̀la ṣe tí èrè kó gbìrè. Ìtí adágbé sa kó má gbàgbé ìṣe tí èrè kó gbìrè.
Ifá ṣe tí wéré kó gbìrè o, ẹ̀là ṣe tí wéré kó gbìrè. Ìyá kákòsá kí o má gbàgbé rẹ̀ ṣe tí wéré kó gbìrè.
Ìbá ṣe tí èrè kó gbìrè o, ẹ̀la ṣe tí èrè kó gbìrè. Èrè tí a pẹ̀tẹ̀ bí sá kó má gbàgbé ẹ̀ ṣe tí èrè kó gbìrè.
Ifá ṣe tí wéré kó gbìrè o, ẹ̀là ṣe tí wéré kó gbìrè. Ìyá pẹ̀tẹ̀bí sá kó má gbàgbé rẹ̀ ṣe tí wéré kó gbìrè.
Ìbá ṣe tí èrè kó gbìrè wá o, ẹ̀la ṣe tí èrè kó gbìrè. Ìtí ikú èdè sá kó má gbàgbé rẹ̀ ṣe tí èrè kó gbìrè.
Ifá ṣe tí wéré kó gbìrè o, ẹ̀là ṣe tí wéré kó gbìrè. Èyí kúrè gbè sá kí o má gbàgbé rẹ̀ ṣe tí wéré kó gbìrè.
Èyí àwé.
Omi là ń gbọ́ o.
Alówó láyé.
Má ṣe wá.
Omi là ń gbọ́ o.
Ká má ṣẹ́kù láyé.
Omi là ń gbọ́ o.
Ẹni láyé.
Omi là ń gbọ́ o. Omi là ń gbọ́ o. Èyí àwí o. Omi là ń gbọ́ o.
Àfọ̀.
Omi là ń gbọ́ o.
Ìjọba Olódùmarè, gbogbo ìlú kan èjì tí orí kọ̀ọ̀kan wá sá lọ́gbọ̀n tòní lókè abọ́lá tọdún yìí, ẹ bá wa gbà kẹ́ mú lọ ní àṣẹ.
Àṣẹ.
Ọmọ wa tó kò má jà wá.
Àṣẹ.
Ó ní àkóso bẹ́ẹ̀ lọ́la aṣíwájú wa Ọ̀rúnmìlà. Iná ọ̀gbẹ́gun máa jẹ kó yẹ ọwọ́ alákẹ̀dùn kìsí mọ̀. Ẹ̀là ọ̀gbẹ́gun kì í má jẹ kó yẹ ọwọ́ alákẹ̀dùn kìsí mọ̀ o.
Àwọn eré ifá wọn kógún má jẹ́ kó yẹ ọwọ́ alákẹ̀dùn kìsé mọ̀. Ẹ̀là wọn kógún kí wọ́n má jẹ́ kó yẹ ọwọ́ alákẹ̀dùn kìsé mọ̀.
Tìpàtì mọ́rí yóò ru àwọ̀ alákẹ̀dùn Ọ̀rúnmìlà ọwọ́ alákẹ̀dùn kìsí mọ̀ o. Ọ̀pá tẹ́rẹ́rẹ́ yóò ru àwọn olóòlù mi gbogbo. Ọ̀rúnmìlà iṣẹ́ tí ẹ̀dá wọn fá kí ó máa gbàgbé ọ̀run.
Ọ̀rúnmìlà, iṣẹ́ tí ẹ̀dá rán ẹ kó máa gbàgbé rẹ̀.
Ọ̀pá gbọ́ ìgbàgbà ìyá wídìdì ọ̀pẹ àgbà. Ọgbà máa ń gbọ́ ọjọ́ nígbàgbà ìyá wídìdì ọ̀pẹ àgbà o.
Àwọn eré ọ̀pá gbọ́ ìgbàǹgbà ìyá wídèdè ọ̀pẹ àgbà. Ọgbọ́n máa ń gbọ́ ṣe bí gbàǹgbà ìyá wídèdè ọ̀pẹ àgbà o.
Ọ̀pọ̀ mọ́rí yóò yé kò ọ̀pọ̀ ìdíyà wíyé kò àgbà o.
Ọ̀pọ̀lọ́rẹ̀ yìí o.
Lọ́lá Olódùmarè ọba lọ́sàn-án, ọba lóru, ọba ìmọ́lẹ̀, ọba tí ń pa, ọba tí ń jíni, ọba tí ń lani.
Kábíyèsí, kábíyèsí, Kábíyèsí.
Gbogbo èrè kan èrè jì tí orí kọ̀ọ̀kan wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé ní àgbàlagbà tí a béèrè níwájú lónìí kẹ́ ẹ bá wa tẹ́wọ́ kẹ́ gbà kẹ́ ẹ mú lọ ní àṣẹ. Kẹ́ ẹ bá fi àṣẹ sí ìlú wa. Kẹ́ ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́wọ́. Kẹ́ ẹ jẹ́ kó ṣe bẹ́ẹ̀ lọ́wọ́. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ lọ́la orúkọ mímọ́ tí a fún aṣáájú alákàwé wa Ọ̀rúnmìlà.
Àṣẹ, Àṣẹ.
Àṣẹ. Ẹ ṣe ìgbà fún Ọ̀rúnmìlà.
Tóró jẹ́ aṣíwájú rere. Tóró jẹ́ aṣíwájú rere. Tóró jẹ́ aṣíwájú rere.
Níbí yìí, àfihàn ìgbàgbọ́, àfihàn ìgbàgbọ́ ni ohun tó kù tá ó ṣe báyẹn tí ó bá wa ṣe ní Awóyẹmí Ifáwuyì láti ìjọ Ọ̀rúnmìlà Ifákòṣeǹtì.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Tóró jẹ́ aṣíwájú rere.
Ẹ jẹ́ kí o bá káyìí dúró sórí ẹsẹ̀ wa láti ka àfihàn ìgbàgbọ́. Bí a bá ṣe ń kà á, kí ẹ máa kà á tẹ̀lé wa. Mo gba Ọlọ́run Olódùmarè gbọ́.
Mo gba Ọlọ́run ọba Elédùmarè gbọ́.
Mo gbàgbọ́ wípé Ọlọ́run ni ọba tó ga jùlọ.
Mo gbàgbọ́ wípé Ọlọ́run ni ọba tó ga jùlọ.
Ọlọ́run náà sì ni ọba dẹ́dá.
Ọlọ́run náà sì ni ọba adẹ́dàá.
Aláṣẹ ohun gbogbo láyé.
Àti aláṣẹ ohun gbogbo láyé.
Gbàgbọ́ wípé Ọ̀rúnmìlà ni ẹlẹ́rìí Olódùmarè.
Mo gbàgbọ́ wípé Ọ̀rúnmìlà ni ẹlẹ́rìí Elédùmarè.
Òun náà sì ni alágbàwí rẹ̀ òdodo.
Òun náà sì ni alágbàwí rẹ̀ òdodo.
Ọ̀rúnmìlà ni aṣáájú àwọn òjíṣẹ́.
Ọ̀rúnmìlà ni aṣáájú àwọn òjíṣẹ́.
Tí Olódùmarè rán wá sílé ayé.
Tí Elédùmarè rán wá sí ilé ayé.
Kò sí ẹni tí Ọlọ́run fún ní ìkẹ́.
Kò sí ẹni tí Ọlọ́run fún ní ìkẹ́ ìgẹ̀.
Òye pípé bíi tirẹ̀.
Àti ìmọ̀ye pípé bíi tirẹ̀.
Mo jẹ́rìí wípé.
Mo jẹ́rìí wípé.
Ẹ̀sìn Ifá nìkan ṣoṣo.
Ẹ̀sìn Ifá nìkan ṣoṣo.
Òtítọ́.
Òun ni ẹ̀sìn òtítọ́.
Àti ẹ̀sìn òdodo.
Àti ẹ̀sìn òdodo.
Tó ń pè ènìyàn láti yẹra fún ìwà ibi.
Tó ń kọ́ ènìyàn láti yẹra fún ìwà ibi.
Bẹ̀rù Ọlọ́run.
Àti láti bẹ̀rù Ọlọ́run. Mo gbàgbọ́ wípé Nínú ìmọ̀ Ifá.
Nínú ìmọ̀ Ifá. Ní oríṣiríṣi ẹ̀sìn ti jáde wá.
Ní oríṣiríṣi ẹ̀sìn ti jáde wá.
À ń bẹ Ọlọ́run ọba dẹ́dà.
À ń bẹ Ọlọ́run ọba dẹ́dàá.
Kí ó bá wa la àwọn ènìyàn rẹ̀ lójú.
Kí ó bá wa la àwọn ènìyàn rẹ̀ lójú.
Láti lè tẹ̀lé ìlànà òtítọ́.
Láti lè tẹ̀lé ìlànà òtítọ́.
Àti ẹ̀sìn òdodo.
Àti ẹ̀sìn òdodo.
Tí Ọlọ́run bo Olódùmarè.
Tí Ọlọ́run ọba Olódùmarè.
Tí ó fi fún aṣíwájú wa Ọ̀rúnmìlà.
Tí ó fi fún aṣíwájú wa Ọ̀rúnmìlà.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ní òrùka wéréwéré wo èkó rẹ̀ jẹ̀gìjẹ̀gì wọn ò rójú tagbè múlẹ̀ ògùn iná lépa omi lọ. Wọ́n ní kí iná padà lẹ́yìn omi, iná náà ò ní padà lẹ́yìn omi. Ìjẹ́ ìwọ iná tó bá náà ò ní padà lẹ́yìn omi, ariwo oró ló máa ké lọ sájùlé ọ̀run. Gbogbo ọ̀tá àwọn ọkùnrin, ọ̀tá àwọn obìnrin, ọmọdé ni àgbàlagbà ni, tó bá ń bá wa gbégbé ilé ìta bá bẹ̀ lọ́jọ́ tòní tó bá lóun ò ní gbọ́ kó òṣìṣẹ́ máa dà á láàmú ni Ọlọ́run bolúmi àbáwá ṣẹ́gun ọdẹ́lẹ̀.
Àṣẹ.
Àbáwá ṣáájú lé ọ̀run.
Àṣẹ.
Ìjọ ìbàdómipa yìí fún wa tẹ̀tẹ̀rẹ̀ gúnmọ̀jò bómi pa ò tẹ̀tẹ̀rẹ̀ kó bómi pa náà kó bómi pa náà rùn tẹ̀tẹ̀rẹ̀ gúnmọ̀jò
Bómi pa ò tẹ̀tẹ̀rẹ̀ gúnmọ̀jò.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ ní ọlọ́kọ́ mọ́tà fún aṣíwájú wa Ọ̀rúnmìlà.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ní báyìí a ó ṣe ìwúre ọdún.
Ìwúre ọdún.
Ẹ jẹ́ kí a wà ní.
Ìwúre ọdún, ẹni tí ó bá wa ṣe ìwúre ọdún náà ni Aláwọ̀dé Awóyẹmí láti ìjọ Ọ̀rúnmìlà Ifákáyéjọ.
Ẹ jẹ́ kí á ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Tóró jẹ́ aṣíwájú rere.
Alálẹ̀ nìkan ni mo fẹ́ kó bá mi ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Tóró jẹ́ aṣíwájú rere.
Mo gbàgbọ́ wípé ire ni máa bá délé.
Mo gbàgbọ́ wípé ire lèmi máa bá délé.
Mo gbàgbọ́ pé tèmi ò ní ṣòro ṣe wájú.
Mo gbàgbọ́ wípé tèmi ò ní ṣòro ṣe níwájú Ifá.
Ẹ máa bá tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi.
Àní tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Olókun.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi.
Ayára bí àṣà ń bẹ lọ́dọ̀ Ifá o.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi.
Agbára bí àríra ń bẹ lọ́dọ̀ Olókun.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ifá mi.
Wá bá wa ṣẹ́gun.
Wá bá wa ṣẹ́gun ọ̀tá. Wá bá wa ṣẹ́gun ọ̀tá.
Ọ̀tá ilé.
Wá bá wa ṣẹ́gun ọ̀tá.
Ọ̀tá òde.
Wá bá wa ṣẹ́gun ọ̀tá.
Wá ṣẹ́gun.
Wá bá wa ṣẹ́gun ọ̀tá.
Eléyìí ni a fi kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba àjìkí, ọba àjìkẹ́.
Kábíyèsí.
Olódùmarè, ọba lọ́sàn-án, ọba lóru, ọba
Kábíyèsí.
Ọba àrí ìró àlá, ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ìlú ọ̀fìn.
Kábíyèsí.
Ọba tó lè pani.
Kábíyèsí. Kábíyèsí.
Ọba tó ń ṣe gbogbo ní ìgbà gbogbo.
Kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Ifá ní àti bàbá lọ́mọ Olódùmarè àgọ́ sọ̀rọ̀ lọ́mọ tẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì.
Wà.
Ǹjẹ́ Olódùmarè ní bàbá?
Àrà tó bá wọn Olódùmarè ní dá, Olódùmarè ní bàbá.
Olódùmarè ti dára iyọ̀ nínú ayé orí kọ̀ọ̀kan ara fi wá sókè àbọ̀là tọdún yìí.
Bẹ́ẹ̀ni.
Ó tún dára ayọ̀ nínú ayé wa nínú ìpínlẹ̀ Ògùn tá a wà yìí. Àbí ṣé kò dára ayọ̀ nínú ayé wa ni? Ó dára ayọ̀ náà la fi wá sí òkè àbọ̀là lọ́dún ọdún mi. Orí kọ̀ọ̀kan wa la máa sọ ń tá a fẹ́ torí ìdúró wa ó máa ń dọ́gba, ìjókòó wa máa ń dọ́gba. Ṣùgbọ́n èròǹgbà ọkọ̀ kálukú tá a bá wá bí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kí orí kọ̀ọ̀kan wá gbóhùn ẹ̀bẹ̀ sókè, ká síjú sókè táwọn Ọlọ́run Olódùmarè, ìwọ Ọlọ́run Olódùmarè o.
Ìwọ Ọlọ́run Elédùmarè o.
Wíwá tí mo wá sí òkè àbọ̀là.
Wíwá tí mo wá sí òkè àbọ̀là ọdún yìí.
Kí n má fi ṣe àṣemọ láyé mi.
Kí n má fi ṣe àṣemọ láyé mi.
Gbogbo ìbéèrè mi nínú ọdún
Gbogbo ìbéèrè mi nínú ọdún yìí.
Ṣe fún mi.
Tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
Ẹ má ṣàìṣeré náà.
Olódùmarè, má ṣàìṣeré náà fún mi.
Gbogbo ẹni tá a jọ péjú pèsè ṣọdún yìí.
Gbogbo ẹni tá a jọ péjú pèsè ṣe ọdún yìí.
Àtọkọ àtaya àtọmọ.
Àtọkọ àtaya àtọmọ àtẹbí.
Ẹnìkan má sọnù bí àlẹ́
Kẹ́nìkan má sọnù bí àrùn.
Ó yẹ ká gbóhùn sókè ká pè Ọlọ́run o.
Ọlọ́run o.
Pè Ọ̀rúnmìlà mọ̀mọ́ ẹ sọ́ di ìwúlẹ̀ àdúrà.
Ọlọ́run o. Elédùmarè, Ọ̀rúnmìlà mímọ́ o.
Ká máa ṣe ìwúre yìí, ká máa fi ọkàn wa tọrọ nǹkan tí a bá fẹ́ níwájú Olódùmarè. Àkọ́kọ́ ni pé mo wá lọ́dún yìí, jẹ́ kí n wá ní ẹ̀mí. Kí n má fọdún ọdún yìí ṣàṣemọ́. Kí n má fọdún ọdún yìí ti láburú. Torí ọ̀pọ̀lọpọ̀ ló wà tó lọ́jọ́ bá ní kó máa ṣe ìwúre. Òun á kàn máa wò ẹlòmíì aṣọ táwọn bá wá wò lè wá wò ní ìgbà bọ́lá. Ẹlòmíì tó sọ lórí ìlú ìpínlẹ̀ wa. Béèrè ń tó o fẹ́ àti gbogbo ojú tó wò wá níbikíbi lórí ìkànnì tí a lè wà. Ẹ jẹ́ kó máa fi máa tọrọ ohun tá a fẹ́. Òkè àbọ́là, òkè rere ni àwọn bàbá tí wọ́n ń ṣe. Gbogbo báyìí ṣe ń àṣẹ ẹbẹ̀ tó dẹ̀ múlẹ̀ tí gbogbo ìlú Ẹ̀gbá ìpínlẹ̀ Ògùn tó fi ń dùn tó fi ń lu. Ọlọ́run, àṣẹ náà ni kó fi dáhùn sí ìbéèrè mi lónìí. Kí ayé mi bẹ̀rẹ̀ sí ní, kí ayé mi bẹ̀rẹ̀ sí ní lu, kí ayé mi bẹ̀rẹ̀ sí ní ọ̀nà mi bẹ̀rẹ̀ sí ní ráyè. Kí n má gba ẹkún sùn, kí n má gbà jíjẹ́ ọkọ̀ fún ọkọ̀ ìdáadáa.
Ẹ jẹ́ súnmọ́ ìdí ẹ̀, ẹ jẹ́ súnmọ́ ìdí ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ti súnmọ́ ìdí ẹ̀, ẹ súnmọ́ ìdí ẹ̀, jọ̀ọ́, ẹ súnmọ́ ìdí ẹ̀, ẹ súnmọ́ ìdí ẹ̀, ẹ súnmọ́ ìdí ẹ̀, bọ́dà, ẹ súnmọ́ ìdí ẹ̀, ẹ súnmọ́ ìdí ẹ̀, ẹ súnmọ́ ìdí ẹ̀.
Ṣé bàbá ní kí wọn náà tọrọ tó fẹ́ sí wọn wò wọn ni? Sọ ohun tó fẹ́ fún Olódùmarè, àwọn ọlọ́ba tó lè ṣe ohun gbogbo. Bàbá ò lè sọ pé òun fẹ́ bá ẹ ṣe, ìyá ò lè sọ pé òun fẹ́ ṣe, ṣùgbọ́n Olódùmarè ọba ló ń bá ìbá ṣe. Ètí wọ́n sọ lórí òkè àbọ̀là tọdún yìí pé mo fẹ́ ní ohun rere. Olódùmarè, ẹ̀ẹ́dẹ́gbárí náà ló ní délẹ̀délẹ̀. Ìtí àwílẹ̀ ní ẹ̀yà alálẹ̀ Ẹ̀gbá, ẹ bá wa fi àṣẹ sí i. A fi ti í síwájú torí.
Orí bàtà ti fi tolódùmarè síwájú ọba tó dá gbogbo wa. Àwọn alálẹ̀ Ẹ̀gbá náà àbí tí wọ́n síwájú àbáyé tìpínlẹ̀ Ògùn. Wọ́n láṣẹ sí ìtúwé tí à ń ṣe lọ́jọ́ tòní. Ogun ò ja Ẹ̀gbá rí, kógún má ja Ẹ̀gbá láéláé. Kógún má ja ìpínlẹ̀ Ògùn, orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀, gbogbo ibi tí ogun sì wà ní ìkọ̀kọ̀ ní bàbá Kífàládé tó gbé wa lékè ogun náà. Bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa olóríire, ọmọ bàbá Dàpọ̀ Abíọ́dún, olóríire ni wọ́n tó yẹ tó bá ti ń tọ́jú ìṣẹ̀ṣe, olóríire ni. Olódùmarè ọba kó bá wa dúró tì wọ́n dalẹ́dalẹ́. Gbogbo ọ̀tá tó bá ní ìtọ́ ṣe fún oníṣẹ̀ṣe yìí, ó torí ẹ̀ ó ń bí òun nú. Kífà Aládé kó wà bá náà wọ́n sókè ọ̀rọ̀ alákejì. Bí a ti ṣe ń wí ní eléyìí, àwọn alálẹ̀ yìí wá bá a fi àṣẹ sí i. Torí ìbá ní ọ̀hẹ́, ó ní asùnmẹ́wàá asùnmẹ́wàá etí kúre, ó ní aago òtọ́kẹ̀jọ, ó ní ajé ni wọ́n pín fún olú ìkíní, ó ní okùn ni wọ́n pín fún olú ìràgà, ó ní idẹ ni wọ́n pín fún olúkọba, ó ní etí ni wọ́n pín ní àgbọn ògún alájẹ òrìgbòjo. Wọ́n ní kí bàbá gbà, ó lóun ò gbà. Wọ́n nítorí kí ló ṣe máa gbà? Ó nítorí gbogbo àwọn ọmọ ìṣẹ̀ṣe tí a wá sókè àbọ́lá tọdún ọdún ní, àtẹni tó ráyè wá, àtẹni tí ó ráyè wá fún ìdíkọ̀ àbí ìkejì tó ń ṣe pé tí ẹ ń ṣe àtẹ́wọ́gbà ìwúre wa. Ó ní tó bá létí tọ́wọ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ láàárọ̀, ó ní ṣe ní ẹni bá tọ́wọ́ pè lọ́sàn ṣe ní ń gbọ́, ẹni tó bá létí tá a bá pè lọ́jọ́ alẹ́ ṣe ní ń gbọ́. Olódùmarè agbójúsókè àwọn èèyàn lẹ́ni gbogbo ìtí awí líre lẹ́ni ẹ̀ bá àtẹ́tí kẹgbọ́ kẹ mú lọ ní àṣẹ. Ẹni ní ìjì má dàwọ́ ajíwáro, ìjì má dàsẹ́ ire ní ìjísọ ìjíròdùn, ìjì òṣè ìjíròdùn sísọ ń bẹ nílé ìwà, àìsàn ń bẹ nílé ìwà sí alẹ́ òní làìlàyé yásìn òfé mo pè, òfé mo pè, wọ́n mo pè tí kúre ọ̀rọ̀ ń bèjẹ́ yín lọ́mọ ògùn. Wọ́n ní kì í tó gùn má fi sínú náà gbogbo ìwé tí orí kọ̀ọ̀kan wá sálẹ̀ ní ẹ̀mẹ́kẹ́ eré òyì dànù, ẹ̀mẹ́kẹ́ eré òyì dànù. Ìyẹ̀rọ oṣù márùn-ún lọ́mọ Ọ̀rúnmìlà, wọ́n nílé oṣù kì í yẹ wọn náà Ọ̀rúnmìlà. Gbogbo ìtí awíní orí ẹ̀mẹ́kẹ́ eré òyì dànù. Wọ́n ní ẹ̀rù ní kí ń dájú ipò, wọ́n ní òkòròkú ọ̀rọ̀ lùfẹ̀ ń tọ́ níjọ́ tí adìyẹ bá sunkún aṣọ lọ sí Olódùmarè. Olódùmarè sì dàgbà ògbò wá sílé ayé. Gbogbo ìrètí asálẹ̀ ẹ̀dàgbàrí náà lórúkọ ọ̀kan wa, ẹ̀dàgbàrí náà lórúkọ ọ̀kan wa. Àwa ṣe ìwúre fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alábàáṣe gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn ní àpapọ̀ tó jọ ń ṣiṣẹ́, torí àwọn nìkan náà kọ́ ni wọ́n ṣe, àwọn kan náà ni wọ́n jọ rò pé ẹ jẹ́ ká fún oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká fún wọn láàyè fún wa bá ìgbọ́dọ̀ parun látòrí Bàbá ẹ bá wa dúró tì wọ́n, ilé wọn jẹ́ kó rójú, ọ̀nà wọn jẹ́ kó ráyè, ìbànújẹ́ má yòó kàn wọ́n.
Àwọn èèyàn request.
Gbogbo tó ń dùn wọ́n lọ́kàn, Olódùmarè, Ifá aládé, ẹ bá wa ṣe fún wọn ní ìrọ̀rùn, ẹ bá ṣe fún wọn ní ìrọ̀rùn. Ọ̀nà tó bá lókun tó máa gbé gbà, Olódùmarè, ẹ bá ara gbà wọ́n. Ẹlẹ́ni wẹ́lẹ́wẹ́lẹ́ ń sun wẹ́lẹ́wẹ́lẹ́, wẹ̀rẹ̀wẹ̀lẹ́ ń sun wẹ̀rẹ̀ náà ńlá máa gbé ní gbàgbé ara ọ̀tá wọn kì í pé ọ̀run igbe ara.
Rárá ké wọlé, igbe rárá.
Olódùmarè ọba àdìgẹ́, ọba àdìgẹ́, gbogbo àwọn tó wá sọ pé ìtí ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún ṣe àti àwọn alábàágbé wọn àtàwọn òṣìṣẹ́ wọn, Olódùmarè bàbá lẹ́gbìmọ̀ aṣòfin Olódùmarè, àwọn ọ̀tá wọn jẹ́kọ́ bẹ́ẹ̀ ní ìkọlẹ̀ wò. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwa ṣe ìwúre fún wọn torí àwọn ni bàbá wa lókè pátápátá. Olódùmarè, ẹ ikú òjijì má jò pa wọn fún wa. Ẹ̀mí àti lè túbọ̀ gbé orílẹ̀-èdè ìdẹ́gùté ẹ bá jogún ẹ̀ fún wọn. Gbogbo àwọn tó máa jẹ́ kí àsìkò wọn tún gbogbo ọlá, ẹ bá wa yàn ọ́ tì wọ́n. Tó bá ti wà láti jẹ́ kó lè ṣe déédéé fún wa. Olódùmarè, ẹ bá wà pẹ̀lú wọn. Gbogbo àwọn lọ́ba lọ́ba ládéládé ọlọ́tòrí alákẹ́tìlẹ̀ gbá. Olódùmarè, ẹ bá wa dúró tì wọ́n. Bàbá ṣílò òkè ọ̀nà, ẹ bá wa dúró tì wọ́n. Bàbá olóhùn tó, ẹ bá wa dúró tì wọ́n. Gbogbo lọ́ba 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 àti àgbẹ̀, ẹ bá wa dúró tì wọ́n. Olódùmarè, bí wọ́n ṣe ń gbé ìṣẹ̀ṣe lárugẹ, ẹ máa bá gbé àwọn náà ga. Ifá ní lókè là kéré, lókè là kẹfọ, lókè lókè là kọ́mọdé odó sí adọ́mọlá iwájú ọmọ àgbà àgbẹ̀gẹ́ lókun tó máa là tó lọ tẹ̀ gbígbé òkè lọ́la àwọn máa lọ ọmọ àgbọ̀lá wọn lóòrùn lẹ́yìn ọkùnrin olóòjẹ́ kọ́ máa ṣàárẹ̀ kọ́ máa ṣọkùnrin nígbà ìlú kọ̀ọ̀kan máa wá ṣe ìwúre kan tó jẹ́ ti gbogbo ẹ̀yìn tí ẹ̀ ń wò wá ní àpapọ̀ níbi gbogbo tẹ́sí láǹfààní àti máa wò wá, ojú ẹkún ojú yóò ní fọ́.
Àṣẹ.
Ẹ̀yin tí ẹ fi ìríran yín rí ètò tọdún ní ọdún tó ń bọ̀, ẹ̀rìn ya fọ́jú.
Àṣẹ.
Ẹ fi etí gbọ́ ọ̀rọ̀ ayọ̀ nílé lórí òkè àbọ̀là lọ́dún ọdún ní ọdún tó ń bọ̀, ẹ̀rìn ní gbẹ̀gbẹ̀ ìbànújẹ́.
Àṣẹ.
Gbogbo ẹ̀rìn ní gbẹ̀gbẹ̀ ìbànújẹ́.
Àṣẹ.
Ogun ò ní jà wá.
Àṣẹ.
Gbogbo babaláwo ilẹ̀ Ẹ̀gbá látòrí Olúfẹ́ Ẹ̀gbá, Ojúbọ̀ Olúfẹ́ Ẹ̀gbá, gbogbo àwọn babaláwo ìpínlẹ̀ Ògùn, bàbá wa Arẹ́gbẹ́ṣọlá Alépúpọ̀, àwọn bàbá wa Fágbéhùn ní Ìbá Òkú, àti àwọn bàbá wa Onífádé Ọmọdé Abẹ́rẹ́ Ẹ̀fá, àti àwọn bàbá bàtàlẹ̀ ọtí dárúkọ ọtọ́. Olódùmarè, ẹ̀dá kan pẹ́ sílẹ̀.
Àṣẹ.
Gbogbo àwọn lọ́balọ́ba tó àmà olójowú, bàbá wa Oníkàfé ẹ bá wa dúró tì wọ́n. Ẹ jẹ́ ká máa ṣèyọrí. Gbogbo ìtàlá ẹgbẹ́ International Council for Ifá Religion, ẹ bá wa dúró tì wọ́n. Gbogbo oníṣẹ̀ṣe ní àpapọ̀, eléégún ni ọlọ́ya lọ́bọ̀tẹ̀ láàrin olóògbé bàbá ìṣẹ̀ṣe lè wá jẹ́ kó máa gbè wá, kó máa gbè wá, nípa aládé máa padà lẹ́yìn gbogbo wa. Níbi ìṣẹ̀ṣe tí a wà yìí, jẹ́ kó máa kọ́lé, kó máa ra mọ́tò, kó máa gbé ìwé ṣe, kó máa jòyè alákìísà ń bẹ̀. Torí bá ní oníwájú òkú lẹ́yìn gbọ́dọ̀ tó ń bọ̀ kọ̀ wá là kó náà ní kó ṣe wọ́n ní àwọn lọ kí o àwọn lọ́la ìfẹ́ ìjọba ṣe wọ́n nínú ìṣàṣìbọ̀ gbọ́ àníyá alákìísà àníyá owó àparò. Ìfẹ́ aládé á dúró tì wá, olóògùn àwọn wà pẹ̀lú wa, bàbá olóògbé wọn pẹ́ síbẹ̀ fún wa. Gbogbo ọjọ́ àjọṣọ ní àjọṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé báyọ̀ tàbí lọ́ máa délé pẹ̀lú sọ́nà ìdébáre àrìnàkórè àpòyà ibi abẹ́ òṣùpá rògbòdò ó lè mọ ìlọrọ̀ tó yẹ bá tó ṣe ó gbé àdélébáre àrìnàkórè àpòyà ibi ilé àkòwá lọ́nà Àti ilé àkọ́bá tó ń kálukú wa ní.
tó tọ́ máa bá wa délé.
Ìfáàní tí awúlè ní kàṣà ìṣẹ́ bí wọ́n sọ sí lè láwọ. Lọ́wọ́dì láwọ tó egun náà sí tí awúlè ní kàṣà ìṣẹ́.
Lọ́lá Elédùmarè, lọ́lá Ifá, èyí tí àwí àkàṣà
ìṣẹ́. Tí awúlè bá fi àṣẹ sí kí ẹgbẹ́ kẹgbà kẹmú lọ ilé àṣẹ. Fúnra kìsọ́bẹ̀ ńlá orúkọ mímọ́ eléyìí tí a fún aṣíwájú alágbàwí wa Ọ̀rúnmìlà. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọyá, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ á fi ìjókòó sí ẹ ṣe àdúpẹ́. Ọyá, ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ wà bí, ẹ bá wa sún sẹ́yìn.
Ẹ sún mẹ́yìn báyìí, ẹ má wà
Ẹ mọ̀ pé tá a bá ti súnmọ́ wa jù, ohun tẹ́ ẹ máa mú yẹn ò ní wà pàtó. Ẹ jọ̀ọ́, iṣẹ́ táwa náà mọ̀ ń pa ẹ̀ ni. Ẹ túbọ̀ bá a sún sẹ́yìn, àyè wà, ẹ jọ̀ọ́. Ẹ bá wa sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ bá wa sún sẹ́yìn. Ní báyìí, ọ̀rọ̀ ìṣítí òun ló kù tí ẹ jọ̀ọ́ ẹ má pariwo, ẹ jọ̀ọ́ ẹ má pariwo. Ẹ mọ̀ pé gbogbo ń tá a wá ṣe ń bí ìwúre ni. Lágbára Elédùmarè, lágbára Ifá aládé, lágbára arúnmalẹ̀ igba malẹ̀, Elédùmarè á tẹ́wọ́ gba ìwúre wa, àdúrà wa yóò gbà. Ọ̀rọ̀ ìṣítí gẹ́gẹ́ bí a ṣe ń ṣe lọ́dọọdún, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bàbá wa gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n rán àyàn wá bí, wọ́n rán àyàn wá láti wá wo nǹkan tí à ń ṣe. Àwọn náà máa rí pé nǹkan tá à ń ṣe kì í ṣe nǹkan òkùnkùn. Àbí màmá wa Mrs. Olúwatósìn Mariam Olókò Ọlọ́kọ̀. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà bá wa lọ, ẹ̀yin náà lẹ́wà lẹ́ẹ̀mí o. Kò sí ohun tó máa ṣọ̀wọ́n ọmọ yín, kò sí ohun tó máa ṣọkọ lé yín, kò sí ohun tó máa ṣẹ̀yìn náà pátápátá àti gbogbo àwọn alábàáṣiṣẹ́ yín pátápátá o. Lágbára Elédùmarè. Ọ̀rọ̀ ìṣítí, ẹni tí ó bá wa ṣe ọ̀rọ̀ ìṣítí náà ni Àkànbí Ifákáyọ̀dé láti ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀. Ariwo yín yẹn pọ̀ jù, ẹjọ́ ẹ ṣé o.
Ẹ̀yin Òdùmarè.
Orúkọ Èdùmàrè ní kí á fi yìn fún.
Ọmọ adúláwọ̀, ẹ jẹ́ kí á yin Òdùmarè.
Orúkọ Èdùmàrè ní kí á fi yìn fún.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Toró jẹ́ aṣíwájú rere.
Ire ń tèmi o.
Ire tọmọ Ọ̀rúnmìlà, ire tèmi.
Mo kí gbogbo àwa tí a wá sí ibi ìṣẹ̀ṣe ti ọdún yìí. Mo gbà ní ìwúrí fún orí kọ̀ọ̀kan wa wípé a ò ní fi ti ọdún yìí ṣe àṣemọ.
Àṣẹ.
Gbogbo orí kọ̀ọ̀kan tó wà níbí pátá àti àwọn tí wọ́n sí níbí tí wọ́n ń fi ẹ̀mí bá wa lọ, a ò ní wá ara wa tì láwọ̀dún. Ní báyìí, a fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ ìṣítí àbí ká sọ pé ọ̀rọ̀ àmọ̀ràn fún ìsìn ti ọdún ìṣẹ̀ṣe 2023. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ wá pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀, níbi tí a bá dúró tàbí tí a bá jókòó sí, mo fẹ́ kí a tẹríba ká ṣe ìwúre ráńpẹ́ ká tó tẹ̀síwájú. Ọlọ́run ọba Olódùmarè.
Kábíyèsí.
Òkìtìbí lọ́ba tí kọjú ọkúdà.
Kábíyèsí.
A tún péjọ ní ọdún yìí gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún láti ṣe ọdún ìṣẹ̀ṣe káàrí àgbáyé ayé tí ìpínlẹ̀ Ògùn òun náà ni a wà tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àti àwọn tí wọ́n bá wa ṣe. A fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ ìṣítí yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo wa tí a wà níbí, ẹlẹ́ṣẹ̀ ni wá, ẹ dáríjì wá Olúwa. Ẹnu tí máa sọ̀rọ̀ náà jáde, bàbá mímọ́ Olódùmarè, ẹlẹ́ṣẹ̀ ni, ẹ dáríjì.
Àṣẹ.
Gbogbo etí kọ̀ọ̀kan tó máa gbọ́rọ̀ náà, ẹlẹ́ṣẹ̀ ni, ẹ dáríjì wọn Olúwa.
Àṣẹ.
Ìtí a máa bára wa sọ lénìí, ìtí wọ́n máa ní ìkùnsínú tàbí tó máa jẹ ẹ̀ṣẹ̀ níbẹ̀, Ọlọ́run ọba Olódùmarè, ẹ̀yin lọ́ba tí ń pa àṣìṣe ẹ̀dá rẹ̀, ẹ bá wa parí Olúwa. Èmi ò kọ́ tiẹ̀, ìwọ ò kọ́ tèmi, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ má jẹ́ kó dá sílẹ̀ láàrin wa. Níparí ohun gbogbo kálára bá lè máa yìn lóko. Ẹ fún àdúgbò àti mọ̀tẹ̀lẹ̀ láyé Ọlọ́run àkàn ayé àìní kọ̀ọ̀kan.
Àṣẹ.
A fẹ́ kí gbogbo wa kí a tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ ìṣítí tòní, torí pé ohun tí a fẹ́ sọ lénìí a ti ń sọ ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n tí òní ó tún máa gba ọ̀nà àrà, ó tún máa gbà jáde. Kí ni nǹkan tí a fẹ́ fi bá ara wa sọ̀rọ̀ lónìí? Òní wípé oore wo ló wà nínú ètùtù ṣíṣe àti ìjọsìn? Àbí ká sọ wípé kí ni èrè ètùtù, kí ni èrè ìjọsìn? Àǹfààní wo ni méjèèjì wá mú dání tó lè ràn wá lọ́wọ́? Gbogbo wa ni a lè sọ wípé a mọ ohun tó ń jẹ́ ètùtù ní oríkì èyí tí oníkálukú lè fún ní àyè ara tiẹ̀, eléyìnbó tí olóyìnbó pè ní definition. Tí a bá béèrè lọ́wọ́ ọkùnrin, tá a béèrè lọ́wọ́ obìnrin, tá a béèrè lọ́wọ́ ọmọdé àbí alàgbà, kí ni ètùtù? Gbogbo wa la máa rí un sọ. Ṣùgbọ́n láì fi àkókò wa ṣòfò, ètùtù jẹ́ ọ̀nà tí à ń gbà láti fi dúpẹ́ àti láti béèrè oore lọ́wọ́ àwọn irúnmalẹ̀ wa. Ẹ má wàá jẹ́ kí á gbàgbé wípé bí a ṣe ní àwọn irúnmalẹ̀ eléyìí tí à ń ṣe ètùtù fún láti gba oore lọ́wọ́ wọn àbí láti fi dúpẹ́, láti fi ìfẹ̀mí ìmoore wọ̀n wípé ìwọ irúnmalẹ̀ o, oore tó ṣe fún mi, mo dúpẹ́, mo fẹ́ kó ṣe ìmí ìsìn fún mi. Bẹ́ẹ̀ náà la ní ẹnìkan eléyìí tó jẹ́ wípé ó ga ju gbogbo wa lọ, tó dẹ̀ jẹ́ wípé láìsí òun kò sí àwa, láìsí òun kò sí irúnmalẹ̀, láìsí òun kò sí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun ni Ọlọ́run ọba Olódùmarè, èyí tó dá kó wá wa, tó dá ọkùnrin, tó dá obìnrin, tó dá ọmọdé, tó dá àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Tí a bá wá sọ yí pé à ń ṣe ètùtù ní gbogbo ìgbà, báwo ni ètùtù yìí, báwo la ṣe mọ̀ tí ètùtù yìí tó ń dé ibi tí ó yẹ kó dé tí a fi ń rí èsì ẹ̀? Eléyìí òun ni ó mú ìjọsìn wọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní àwọn ìgbà tí ó ti pẹ́, àwọn elétùtù wọ́n máa ń pè wá ní ẹlẹ́bọ. Ṣùgbọ́n ayé tá wà ń sìn yìí, òdodo ọ̀rọ̀ tí fìdí múlẹ̀ débi pé wọ́n ti mọ̀ wípé a kì í ṣe ẹlẹ́bọ. Àwa fúnra ara wa, ẹ má wàá jẹ́ kí a tún ti ara wa débi wọ́n tún máa sọ wípé wọ́n tún ti padà sídìí ẹbọ. Ìgbà ìmọ̀ ni wọ́n ń pè wá lẹ́lẹ́bọ, nítorí pé kí ni wọn ò mọ̀ túmọ̀ ètùtù tàbí wọn ò mọ̀ túmọ̀ tí wọ́n ń pè ní ẹbọ. Kò sí ẹni tí ò kì í rúbọ lójúmọ́ ọjọ́ kan, àfẹni tí ò bá ní jẹ, àfẹni tí ò bá ní mu. Tó o bá ti ń jẹun, o ti ṣètùtù ara ẹ. Tó o bá ti ń mu, o ti rúbọ fún inú, o ti rúbọ fún ara. Ẹni tí ò ní ṣètùtù, á jẹ́ pé ẹni yẹn, á jẹ́ pé ó ti dolóògbé, kò sí ní ayé mọ́. Nípa ìdí èyí, àwọn ètùtù tí a máa ń ṣe yìí, gbogbo wa ní a mọ èrè tí a máa ń rí nínú ètùtù.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ní ká ṣe ètùtù kan, a lọ sílé. Tá a bá lọ sílé àwọn aláwo tí a máa ní kí wọ́n yẹ̀ wá lọ́kàn bò, lọ́ máa ní lọ bọ Èṣù, lọ bọ Ògún, lọ bọ Ṣàngó, lọ bọ orí. Àwọn eléyìí ní ètùtù. Àwọn eléyìí ní ọ̀nà ìṣẹ̀ṣe èyí tí a máa ń gbà láti ṣe kí ni o, láti fi tọrọ nǹkan, láti fi dúpẹ́, láti fi béèrè oore míì lọ́wọ́ Ọ̀rúnmìlà, lọ́wọ́ Ọlọ́run. Kí wá ní ìjọsìn? Ìjọsìn òun ni àpéjọpọ̀ ènìyàn tí a ṣe wà níbí lónìí ní wákàtí ọ̀wọ̀, ìjọsìn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí tí ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé tí a bá ti rí ẹni méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n péjọpọ̀ síbì kan ṣoṣo, tí wọ́n ń sìn àbí tí wọ́n fi ohùn ọpẹ́ fún Ọlọ́run, kí ni wọ́n ń ṣe o? Ìjọsìn ni wọ́n ń ṣe. Oríṣiríṣi ìjọsìn ló dẹ̀ wà, ṣùgbọ́n nǹkan kan tí ó máa ń mú àwọn ènìyàn wò wípé iṣẹ́ babaláwo ẹ̀sìn ni, kì í ṣe iṣẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe òun ni a ò ní ilé ìjọsìn tí a máa ń lọ. Eléyìí ló ń fà á tí wọ́n fi máa ń fojú àbùkù wò wípé Iṣẹ́ tí à ń ṣe ìjọsìn ni, ṣùgbọ́n ọ̀tọ̀ ni iṣẹ́, ọ̀tọ̀ ni ìjọsìn. Tí a bá máa jọ́sìn, a ní àwọn àyè tí a fi sílẹ̀ láti lọ ṣe ìjọsìn. Eléyìí tó dẹ̀ jẹ́ wípé ó ní ọjọ́ kan pàtó tí a yà sọ́tọ̀ fún ìjọsìn oníkálukú láti lọ jọ́sìn. Tá bá ní ká bẹ̀rẹ̀ sí ní ka àwọn ìjọsìn tó wà lẹ́gbàá, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ṣùgbọ́n àwa tí a wà nínú ẹ̀, ẹ má jẹ́ kí á kó ìrẹ̀wẹ̀sì. Kí wá ní ìbáṣepọ̀ tó wà láàrin ìjọsìn àti ètùtù? Ìbáṣepọ̀ tó wà láàrin ìjọsìn àti ètùtù ó ní wípé tí a bá ń ṣe àdúrà nídìí irúnmalẹ̀ wa, tí a fi ń dúpẹ́ àbí tí a fi ń béèrè oore, ẹ má jẹ́ ká gbàgbé wípé ó ní ẹnìkan tó ga jù wá lọ, eléyìí tí gbogbo àdúrà tá à ń ṣe yìí tó padà lọ sọ́dọ̀ ẹ̀. Ibẹ̀ ni ìjọsìn ló ti máa ń bá wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú àwa babaláwo, àwọn ọjọ́ ìjọsìn tó yẹ ká lọ fi jọ́sìn fún ẹlẹ́dàá, tó yẹ ká fi lọ sílé ìjọsìn láti lọ sọ wípé nínú ọjọ́ 7 tí Ọlọ́run tó fún wa láàrin ọ̀sẹ̀ kan ká fi ṣiṣẹ́. Àwọn àsìkò ọjọ́ ìsinmi eléyìí tí a yà gẹ́gẹ́ bí ọjọ́ ìjọsìn yìí, ó yẹ kí a máa fi àsìkò ìjọsìn ká máa fi sílẹ̀ láti lọ jọ́sìn. Àìní àkíyèsí òun ni ò jẹ́ kí ẹlòmíì kó mọ̀ wípé ọjọ́ ìjọsìn ó ṣe kókó. Ṣùgbọ́n máa fẹ́ kí a ní àkíyèsí kan láti wákàtí lọ, àwa tí a jẹ́ babaláwo tàbí tí a jẹ́ oníṣẹ̀ṣe. Tí a bá dẹ̀ lè ṣe àkíyèsí, a máa rí wípé nǹkan tí à ń ṣe tàbí àwọn ètò wa, ìlànà wa, ó máa ṣe kí ni o, ó máa tún ní àpọ́nlé. Yálà ọjọ́ Àbámẹ́ta ni tàbí ọjọ́ Àìkú, ìjọsìn tí a bá fẹ́ máa lọ nínú ẹ̀, ẹ jẹ́ ká wò ó, ká mọ àsìkò tí wọ́n ṣe. Ẹ wá jẹ́ ká fi wákàtí 2 eléyìí tí wọ́n fi ń ṣèjọsìn tàbí 3 tí a fi ń ṣèjọsìn, ẹ jẹ́ ká fi sílẹ̀ ká fi fọ́lọ́run. Ẹ jẹ́ ká lọ sílé ìjọsìn. Yálà o ní ẹni tó fẹ́ bá ṣiṣẹ́, oníbàárà níjọ́ yẹn gangan. Ẹ jẹ́ kí á jẹ́ kí wọ́n mọ̀ wípé a ní ìjọsìn, a ní ẹ̀sìn tí à ń sìn eléyìí tó yàtọ̀ síṣẹ́. Ẹlòmíì ti da ọjọ́ iṣẹ́, ó ti dàpọ̀ mọ́ ọjọ́ ìjọsìn. Ẹ jẹ́ ká fi wákàtí 2 àbí 3 yẹn ká fi sílẹ̀ fún ara wa. Ẹ jẹ́ ká fi sílẹ̀ fún ẹlẹ́dàá, ká lọ sílé ìjọsìn, ká sọ fún àwọn oníbàárà wa wípé ìjọ ọjọ́ gbọ́, mo nílé ìjọsìn tí mò ń lọ. Ìbá dáa tí wọn náà tó bá tiẹ̀ lè ṣe kí ni o, jẹ́ ká jọ lọ. Wá lọ wo ìyàtọ̀ ẹ̀sìn àti ìyàtọ̀ iṣẹ́ tí mò ń ṣe. Torí pé wọ́n máa wòye pé ẹ̀sìn ìjọ Ọ̀rúnmìlà eléyìí tí à ń ṣe, wọ́n máa ní ti babaláwo nìkan ni tàbí tolórìṣà nìkan ni. Eléyìí tí ò dẹ̀ kì í ṣe ti babaláwo nìkan tàbí tolórìṣà nìkan. Torí pé kì í ṣe àwọn nìkan ló ní ilé ayé, kí Ọlọ́run Olódùmarè kó gbé wa lékè. So ìgbà tí a bá ti mú àwọn nǹkan méjèèjì yìí, tí a bá ti mú papọ̀, àti ètùtù àti ìjọsìn, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ oore ló wà níbẹ̀. Ẹlòmíì láàrin àsìkò tó yẹ kó lọ sílé ìjọsìn tó padà yìí, tó bá lóun jókòó lé òfẹ́ dálejò lóhùn, kò ní ṣe kankan tó máa fi lọ tó máa fi dé. Ó dìgbà tí wọ́n bá padà dé tàbí tí ìjọsìn bá darí sẹ́yìn, wọ́n ṣẹ̀ tó máa rí oníbàárà kọ̀ọ̀kan. Kí wá là fi àsìkò yìí sílẹ̀ fún? Ká sọ wípé àwa fúnra wa o, a fẹ́ lọ ṣe kí ni o, a fẹ́ lọ ṣe ìjọsìn fẹ́lẹ́dàá wa. Ó dẹ̀ dá mi lójú pé gbogbo àdúrà tá a bá ń gbà nílé ìjọsìn àti lójú irúnmalẹ̀ wa gbogbo, Olódùmarè á máa tẹ́wọ́ gbà á. A ò ní ṣe àṣetì. Ọdún yìí èyí tí a wá ṣe yìí kò ní jẹ́ àṣemọ fún oníkọ̀ọ̀kan wa.
Àṣẹ.
Nípa ìdí èyí, I will rapidly go into my speech for today as I usually do on this occasion of today. This is a speech delivered at the by Ojubona Ifakayode Akanbi from Ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀, dated today, 20th of August 2023. Vote of thanks. My special vote of thanks goes to God Almighty, Olódùmarè, the creator of all things in the world, for letting us all witness Abiodun and his cabinet for the holiday declared for all Ìṣẹ̀ṣe practitioners in the state. We pray that your administration in the state shall progress abundantly. Àṣẹ. And also to the man of dignity, Professor Wole Soyinka, for his advice to the President of Nigeria, President Bola Ahmed Tinubu, to approve August 20th as public holiday to all Ìṣẹ̀ṣe devotees. We all say a very big thank you, sir.
My topic for today is religious intolerance. My severe concern about the country is religious intolerance, ìjà ẹ̀sìn, which has made most things in the country to go upside down. Religious intolerance can be defined as the ability of adherents of a particular religion to acknowledge, accommodate, and accept the right of others to live by another faith different from his own, emanated from the perceived superiority of one religion over the others. Religious intolerance is perhaps the earliest example of structural bigotry. Many earlier societies were configured around religious identity and religious group membership. Religious identity or lack of provided a ready proxy of exclusion, discrimination, persecution, oppression, and violence. Religious intolerance remains a strong driver of structural bigotry in the modern United States. Targets of religious intolerance are often those who practice or are perceived to practice faith other than mainstream Christianity and those who are secular or otherwise reject religious practice or affiliation. Causes of religious intolerance. The listed point below are major causes of intolerance in the country. Number one, ignorance, ethnicity, fanaticism, politics, independence. We have selfishness part of it and poverty. Then we have influence of foreign rivals. All these listed problems above result into the following. Number one, we have riots. It prompts hatred, unfriendly relations, it prompts tension, destruction of lives and property, and reduction of economic activity as well as income in the affected areas. The following are the control measures listed. Number one, Nigeria should remain a secular state. That is, people should be allowed to practice the religion of their choice. Number two, educating people on the need of tolerance and respect human rights of other people. Number three, prosecution of fanatical groups. Number four, fanatical groups to face court actions. Religious body must pay compensation for damages done by their members during riots. Number six, government and religious institutions are to be kept away from each other. Last but not the least on the point, police should intervene against fanaticism. On this note, I commend the effort of Professor Wole Soyinka for his action towards Ilorin religious intolerance. Before taking my leave here today, I will use this as a privilege to also advise all Babalawo and Ìṣẹ̀ṣe folks to caution themselves towards their bad habits and atrocities about Ìṣẹ̀ṣe ministries. Because Egba Council of Babalawo has launched House of Assembly for Onifa Egba and task force that wants to eradicate all these bad deeds and bad allegations that stain us. I pray we all have a prosperous festive celebration and witness more of its in good health and condition.
Àṣẹ.
Àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ṣíṣẹ.
Ògbó àtọ́ àsúre wòrò.
Kò ní sí àyè láti sọ fún wa ní Yorùbá, ṣùgbọ́n tá a bá dé ààfin bàbá wa kábíyèsí, à á lè sáré ṣe gbogbo eléyìí. Ìdúpẹ́ ọdún, ẹni tí ó bá wa ṣe ìdúpẹ́ ọdún náà ni Olówó Òkèrè Fásọ̀yà láti ilé ìjọsìn Àfàdúrà Jagun.
Aláyọ̀ kó ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Toró jẹ́ aṣíwájú rere.
Ẹni tó rò pé tinútinú àti ayọ̀ ló fi wá síbí, ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Toró jẹ́ aṣíwájú rere.
Aláyọ̀ kó ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Toró jẹ́ aṣíwájú rere.
Ẹ jẹ́ ká di ẹlẹ́dàá wa mú. Nítorí pé Ọlọ́run kà wá yẹ lónìí tí ò jẹ́ kí a kú láti ọdún tó kọjá, tí ó dá wa sí, tó fi ààbò ẹ̀ àti ìṣọ́ ẹ̀ tó fi bò wá. Nítorí orin kan ló sọ, ó ní Ifá mo dúpẹ́,
Ọdún òní ṣojú mi, n ó máa yìn ọ́ Ifá. Ifá mo dúpẹ́, Ojú mi, n ó máa yìn ọ́ Ifá.
Ọpẹ́ àsìlá pọ́jọ́ òní ṣojú mi, n ó máa yìn ọ́ Ifá. Adékọ́lé àwọn àgbà máa kọrin yìí.
Ọjọ́ òní ṣojú mi, n ó máa yìn ọ́ Ifá.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Tọ́rọ́ jẹ́ aṣíwájú rere.
Ká tọwọ́ bọ àpò wa. Kí a mú owó tó jọjú, kí a ṣàdúrà sí i pé ọdún yìí ó ṣojú ẹ̀mí wa. A ò gbé ọmọ sí, a ò gbé aya sí, a ò gbé ọkọ sí, a ò sí lọ́sibítù, bẹ́ẹ̀ la ò sí lọ́gbà ẹ̀wọ̀n. A sí nínú rírí jẹ rírọ́jú jẹ, a sí nínú rọ́jú mú. Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ kí a mú owó kí a wá fi dúpẹ́ níwájú Ifá. Nítorí ẹni tí Ifá ṣe lóore tí kò dúpẹ́ bí ọlọ́jà kò ní lẹ́rù lọ ni. Nítorí Ifá ní ọkọ pẹ́ agagbọ̀n. Adágún labalábá ẹlẹ́rù nẹ̀nẹ́ kúnlẹ̀ gbogbo ló ń sun. Ó ní mo mà ṣọ́ ọpẹ́ o. Ọpẹ́ o, mo mà ṣọ́ ọpẹ́. Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ kí a dìde nínú ẹsẹ̀ wa kí a máa súre sí inú owó yẹn. Ẹni tó bá mọ̀ wípé inú òun dùn láti wá síbí lónìí, tí ó wá dúpẹ́ níwájú bá tó wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Tó bá máa dìwò yí àwọn ọdún kí gbogbo nǹkan wa tí à ń fẹ́ níwájú bá kó ti jù báyìí lọ.
Àṣẹ.
Ẹ dìde, ẹ máa bọ̀, ẹ dìde, ẹ máa bọ̀, bá a ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn.
Kí a máa dìde ká máa bọ̀.
Ẹ bá wa fi ọ̀nà lẹ̀ bí kọ́lá ìkọjá ẹ̀jọ̀. Ẹ bá wa fi ọ̀nà lẹ̀ bí ẹ wá dúpẹ́ o.
Wọ́n ní tọ́mọ eku bá jí, wọ́n ní tọ́mọ eku wá ṣọpẹ́. Ọmọ eku lòun ò ní ṣọpẹ́. Wọ́n ní ikú òkò, ikú pápẹ́ ló máa pa yèyé ọmọ eku. Ifá ní ká ṣọpẹ́, wọ́n ní ká ṣọpẹ́, ká ṣọpẹ́ làbára àwọn èèmú. Wọ́n ní tí ọmọ ẹja bá jí, wọ́n ní kọ́mọ ẹja máa ṣọpẹ́. Àwọn ọmọ ẹja náà wọn ò ní ṣọpẹ́. Wọ́n ní ikú ìgèrè, ikú ìwọ̀ yóò máa pa yèyé ọmọ ẹja. Ifá ní ká ṣọpẹ́, wọ́n ní ká ṣọpẹ́, ká ṣọpẹ́ làbára àwọn èèmú. Wọ́n ní tí ọmọ ẹyẹ bá jí, wọ́n ní kí ọmọ ẹyẹ máa ṣọpẹ́. Àwọn ọmọ ẹyẹ ní ọ̀rọ̀ òní ṣọpẹ́, wọ́n ní ikú ọ̀fà, ikú òkò yóò máa pa yèyé ọmọ ẹyẹ. Ifá ní ká ṣọpẹ́, wọ́n ní ká ṣọpẹ́, ká ṣọpẹ́ làbára àgbọ̀n èèmú. Wọ́n ní tí ọmọ ẹran bá jí, wọ́n ní kí ọmọ ẹran máa ṣọpẹ́. Àwọn ọmọ ẹran náà ò ní ṣọpẹ́. Wọ́n ní ikú ìbọn, ikú àdá, ikú ọ̀bẹ yóò máa pa yèyé ọmọ ẹran. Ifá ní ká ṣọpẹ́, mo ní ká ṣọpẹ́, ká ṣọpẹ́ làbára àgbọ̀n èèmú. Wọ́n ní tí ọmọ ènìyàn bá jí, wọ́n ní kọ́mọ ènìyàn máa ṣọpẹ́. Ọmọ ènìyàn wá tọ̀ wọn kọ́
Bẹ́ẹ̀ bá ṣe ń súnmọ́ wọlé, ẹ máa kọjá.
Adágún labalábá ẹlẹ́wọ̀n màtàmàtà. Ó fẹ́ kú sùn ráhùn ire gbogbo. Ìwọ tí o mọ̀ wípé Ifá ṣe lóore lónìí, tí o mọ̀ pé inú ẹ dùn, tí o kó ìyàwó àti ọmọ wá, tí wọn náà wá ní ayọ̀ àti àlàáfíà, tí o wà nínú rírí tó wà nínú kẹrù ní ìrọ̀rùn.
Ọpẹ́ ló yẹ, àdúrà ló máa máa yẹ o. Gbogbo ọ̀nà tá a gbé tá a wá gbà. Ọ̀rúnmìlà ń fàṣẹ sí o, ọpẹ́ ló yẹ. Tí a gbé tá a wá gbà.
Ọ̀rúnmìlà ń fàṣẹ sí o.
Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ.
Ọ̀rúnmìlà, ọpẹ́ ló yẹ. Àdúrà ló máa máa yẹ o. Gbogbo ọ̀nà tá a gbé tí wá gbà. Ọ̀rúnmìlà ń fàṣẹ
Wọ́n tí o mọ̀ wípé Ifá ṣe lóore ní ọdún tó kọjá tó fún wa lọ́dún yìí. Wọ́n tọrọ oore ńlá mi ìdádúwájú Olódùmarè. Tó bá máa dìbò yí àwọn ọdún kó tún ti lé jù báyìí lọ. Kí gbogbo nǹkan ẹ kó ti dára jù báyìí lọ.
Olóòdà.
Wọ́n pè wàlé olóòlà. Ifá rẹ̀ dára ìwọ. Àwọn tí wọ́n fẹ́ mú owó ọpẹ́ wọn bọ̀ ká máa wá síwájú.
Bàbá Olúwo fẹ́ ìgbẹ́ máì tí ì lọ. Olúwo fẹ́ ìgbà olóyè ìgbàgbẹ́ Olúwo fẹ́ ìgbà wọ́n kọ̀ ẹ́ máì tí ì lọ aṣọ máa pàdé o. Gbogbo ẹ̀yin bàbá bàbá ẹ máì tí ì lọ o. Ẹ mọ́wọ́ ọpẹ́ wá o, ẹ mọ́wọ́ ọpẹ́ wá o.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Bàbá wa lẹ́gbẹ̀ẹ́ ní púpọ̀. Onípúpọ̀ owó. Onípúpọ̀ ilé, onípúpọ̀ owó. Ọba Ṣàwọ́tádé, ìlú Èkó.
Akíyó ẹ̀kọ́
Ọ̀rúnmìlà gbọ́pẹ́.
Ojúbọ̀nà ojúbọ̀nà ó yá o. Ẹjẹ́ wá padà. Ẹjẹ́ wá padà. Àbí ọdún ló kù báyìí.
Ìyàwó fàrè o, àwọn ìyàwó fàrè o.
Ọ̀rọ̀ àbá.
Ọjọ́ wá. Ojúbọ̀nà ojúbọ̀nà ó yá o. Bàbá kò bí ó kú bí ilé bàbá wa alákẹ́lẹ̀ ẹ̀gbá.
Òkè Abọ́là náà la ṣì wà yìí.
Bàbá wa ní ìyàwó Yẹmí.
Wọ́n fẹ́ bọ omi kí àwọn èèyàn tó máa bù ú. Omi tí ó wà lórí òkè Àbọ̀là wọ́n fẹ́ bọ́ kí àwọn èèyàn tó máa bù ú. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò wá, ẹ ò ní ṣìṣe, ojú wa máa rọ́dún. Gbogbo àwọn olólùfẹ́ ìṣẹ̀ṣe pátápátá, ojú wa máa rọ́dún. A ò ní rí wàhálà, a ò ní táwọn náà, a ò ní dẹni àwátì, a ò ní dẹni àgbégbìn. A fẹ́ bọ omi tó wà ní òkè Àbọ̀là báyìí. Omi ẹ̀rọ, ìdí omi ẹ̀rọ la wà yìí. Àwọn bàbá fẹ́ bá wa bọ omi yìí kí á tó máa bù ú. Ẹ jíire o. Yes ma. Akọ ọdún ma. Yes ma. Àṣẹ o.
Àwọn ìyá yóò wá ní.
Ọwọ́ wà níbẹ̀ yẹn.
Wọ́n ti ń bọ omi ẹ̀rọ tó wà ní Òkè Àbọ̀là lọ́wọ́ báyìí.
Ẹni bá jẹ́ mi ní a máa lọ́pọ̀ ọ̀fà. Ẹni bá jẹ́ mi ní a máa láàánú tó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹbí òkè jẹ́ mi kò dùn mọ́ mi.
Ẹ bá bèèrè jẹ́ mi kò dùn mọ́ mi. Kò dùn mọ́ mi.
Lóríwo yà ló ní àsìn.
Ẹni léèrú yà ló ní àsìn. Léèrú yà ló ní àsìn.
Mo ní bẹ́ẹ̀ ni o, ìjákànlá làwọ̀ ìjákànlá. Ara lè mi ẹ̀rìn láwo àjàgbá lárí. Akọ
Kò síbi tó ti ká wọn.
Wọ́n bá lùlé, wọ́n fẹ́ ìyàmúré, àwọn ọmọ bí, àwọn ọmọ akọ, ìbàdí ìpamọ́, tí ìṣàkóso Olódùmarè àkọ́. Lẹ́yìn jẹ́jẹ́ ìjẹ́jẹ́ kẹ́mi, bàbá tó ṣàwọ́. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwò. Ìbà olúwo ìbà ojúbọ̀nà. Ṣé mojúbà kí n tó ṣàwò? Ìbà olúwo ìbà ojúbọ̀nà. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwò. Ìbà olúwo ìbà ojúbọ̀nà. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwò. Ìbà olúwo ìbà ojúbọ̀nà. Wọ́n ní bẹ́ẹ̀ ni o, ìdáṣe kọ́ ìbàníyè. Nígbà wí rèrè jẹ́jẹ́, iṣẹ́ mọ̀ṣọ́ ìtàkùn. Ìkúlọ̀ lọ́jà ń ṣe. Jẹ́jẹ́. Ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run, ìbẹ̀yìn bàbá, ìbẹ̀yìn yèyé, ìbà olúwo, ìbà ojú ọ̀nà, ìbà parí pàdáṣọ àmúrò, òun àwọ̀ mẹ́lẹ̀rọ̀.
Àbílà wọ́dà ṣe ò kọ́ pẹ̀lú ṣàyígbà. Ìfà àgbà láyé, àgbà láyé o, àgbà lọ́run o. Ìwé jẹ́jẹ́, ìwé jẹ́jẹ́, máa wò wọ́n bàrìṣà. Ìbà ṣẹ̀dá, ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojú bọ̀nà, ìbà bárìbá dájọ́ máa múró. Ohun àwọ̀ màlẹ̀rọ̀. Màlẹ̀rọ̀ àbíbá àwọ̀dá ṣe òkúrò tó ṣàyíká.
Àṣegbà ṣe bí
àṣegbà o, àṣegbà o, àṣegbà àṣegbà. Àgbẹ̀ àtọ́.
Olódùmarè ní eriwo yà. Èèfà olókun asọ̀rọ̀ dayọ̀ ẹ̀lábára àgbọ̀n mi ìgbọ́n àtórí ẹni tí.
Kábíyèsí tó tó ọba.
Kábíyèsí. Kábíyèsí.
Ìwọ lọ́wọ́ ọ̀kọ́ máa lọ́rọ̀ bí iye.
Kábíyèsí. Kábíyèsí.
Ìbá lòdì tí ń dorí elémèrè kó má bàa wò ó.
Kábíyèsí.
Ọba tí fọba jẹ.
Kábíyèsí.
Aláwọ̀ tí sábà.
Kábíyèsí.
Ẹlẹ́rìí èpè.
Kábíyèsí.
Ajẹ́jú okùn.
Kábíyèsí.
Amọ̀rọ̀mọ̀ye.
Kábíyèsí.
Ẹ̀ẹ́dún ní tiẹ̀, ẹ̀lá ní tiẹ̀, ẹ̀gbá ní tiẹ̀.
Kábíyèsí.